Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ pé ọ̀rọ̀ bàbá tó bí gbajúgbajà òǹṣèré olórin tàkasúfèé ní Mohbad pé ó dàbí pé ìgbésẹ̀ bàbá rẹ̀ ó ń kọ àwọn èèyàn lóminú o. Wọ́n ní eléyìí kò sẹ́yìn bí àwọn èèyàn ṣe ń fojú wò pé ó dàbí pé ikú ọmọ bàbá òun, ikú náà kò ta bàbá òun lára tó bó ṣe yẹ, torí àwọn bó ṣe ń ṣe ìwà tó ń hù látìgbà tí ọmọ náà ti jáde láyé. Kódà níbi tí ọ̀rọ̀ ọ̀hún dé, àwọn èèyàn lọ sí ilé lọ́dọ̀ bàbá yìí tí wọ́n lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún, tí wọ́n jẹ́ kó mọ̀ pé lórí ayélujára àwọn èèyàn ń sọ káàkiri pé bàbá yìí ọwọ́ rẹ̀ kò mọ́ nínú ikú tó pa ọmọ rẹ̀. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni ọmọ ò ní kú kó tó di pé ó pé ọjọ́ 2 wọ́n ti sáré lọ rí mọ́lẹ̀, àfi bí ìgbà tí wọ́n ṣe òkú adìyẹ tí ò nítumọ̀. Bákan náà ẹ̀wẹ̀ ni àwọn míì tún sọ pé kí bàbá ó sọ ọ̀rọ̀ kí àwọn ọmọ Nàìjíríà lè mọ̀ dáadáa, àbí nǹkan míì ń bẹ nínú ọ̀rọ̀ ikú ọmọdékùnrin yìí ni tó fi jẹ́ pé ọ̀rọ̀ owó nìkan ni bàbá yìí ń rò lọ́kàn bí yóò ṣe rówó gbà lẹ́yìn ikú ọmọ rẹ̀ ìyẹn Mohbad. Bàbá yìí ní nǹkan tó dùn mọ́ òun nínú púpọ̀ nínú ìbéèrè tí àwọn èèyàn ń béèrè lọ́wọ́ òun ni pé ọmọ òun ó fọmọ sílẹ̀ sáyé lọ àti pé kò kú àkúrun bí iṣu. Onígbà tó wà láyé kì í ṣe pé bóyá lóòótọ́ ni ó rí jájẹ tó bẹ́ẹ̀ bí àwọn èèyàn ṣe ń rò pé ó ra lé, ó ra tírọ̀kì, ó ra oríṣiríṣi nǹkan. Ó ní ọ̀rọ̀ àhesọ lásán ni ọ̀pọ̀lọpọ̀ eléyìí. Ó ní kódà fóònù tó jẹ́ fóònù tó wà lọ́wọ́ rẹ̀, ó ní ọwọ́ ìyàwó rẹ̀ ní fóònù ọ̀hún wà. Òun ò gba fóònù lọ́wọ́ ẹnikẹ́ni ní àti wá nǹkan tí ọmọ òun ní lórí fóònù rẹ̀, ká tó sọ pé òun ò mọ nǹkan tó ní. Ṣùgbọ́n nǹkan tó ṣe kókó ni pé kí wọ́n bá òun tọ́jú ọmọ àti ìyàwó rẹ̀, kí Ọlọ́run kó sì dẹlẹ̀ fún un. Ó ní irú ikú tó pa Mohbad, ó yé Mohbad, ó wà láàrin òun gangan fún rẹ̀ tó ti di olóògbé àti ẹlẹ́dàá rẹ̀ àti àwọn tó ṣekú pa á, ká ní èèyàn náà ló ṣekú pa o. Kọlọ́run ọba mi kò tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.